Mo kí gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá wa ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Ní agbára Ọlọ́run, ajáyé lá má já o, a ní báwọn kú sọ́nà bí èéfín. Ìbànújẹ́ ò ní kángun sílé wa, ẹkún ò ní kángun sílé wa. Ṣẹ́rọ̀ tó wà lẹ́yìn, hey! A máa bọ́ lọ́wọ́ àwọn ẹni bí èèyàn, a máa bọ́ lọ́wọ́ àwọn ìkà èèyàn, a máa bọ́ lọ́wọ́ àwọn kẹ́ni mà ní èèyàn. Ṣé rí gbogbo ohun tó wà lẹ̀, ó wà lọ́wọ́ èmi àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Tó bá jẹ́ tòótọ́ la nífẹ̀ẹ́ ìran wa, tó bá jẹ́ tòótọ́ la fẹ́ kí ìran wa bọ́ lóko ẹrú, ẹ jẹ́ ká ké lóhùn yáyá sókè. Ẹ jẹ́ kí gbogbo wa jọ pa ohùn pọ̀. Bí arúgbó ṣe ń ké, tí àwọn tí ò ṣarúgbó ń ké, kí àwa youth náà ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. This is the time fún wa láti pariwo dáadáa lé àwọn people yìí lórí náà. Ẹ̀yin náà, ẹ̀yin èèyàn mi, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ bá mi ká lọ nínú fídíò tí mo fẹ́ play fún yìí. Ẹ wá lọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ níbẹ̀. Ẹ tún wá lọ kẹ́kọ̀ọ́, kó ní kálukú lè mọ ibi tó ti máa so ṣòkòtò ẹ̀, kó ní kálukú lè mọ ibi tó ti máa mú títí ẹ̀, because tí a bá dákẹ́, tara wa bá wa dákẹ́. Ẹ wà tọdún yìí tá a ti ń fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí, ìjà rí solution, ìjà bọ́m̀bẹ̀, ìjà alátúnṣe kankan, gbogbo ẹ̀ náà omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni tìkọ̀ náà ló ń bọ́ sí. Kó bá máa wá continue báyìí, àfi kí gbogbo àṣẹ kí ni ká gbóhùn sókè. Olódùmarè á sì fún wa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi, the baby of Yorùbá Nation. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ẹ máa bá mi ká lọ, kẹ́ wá lọ fetí gbọ́ ìyàwó ọ̀rọ̀. Ẹ ṣeun gan o. Ojú tẹ́ fi wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ jẹ́ àjọdélé ńlá. Ẹ ṣé.
Tí mo mọ̀ pé ẹni Ọlọ́run ni wọ́n o, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin bàbá wa náà ni bàbá Enoch Adéjàre Adébóyè. Bàbá Adébóyè, ọmọ ni máa jẹ́ sí yín o, ṣùgbọ́n ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ Ọlọ́run, tẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, lèmi náà jẹ́ ọmọ Ọlọ́run. Bàbá Adébóyè, kì í ṣe ní kì í ṣe àná ni wọ́n ti ń rán Ọlọ́run ti ń rán àwọn èèyàn sí yín nípa àwọn nǹkan tó yẹ kẹ́ mójútó, kẹ́ dìde sí, kẹ́ ṣe kíákíá. Ẹ mọ̀ wọ́n o, ẹ mọ̀ ohun tí Ọlọ́run bá àwọn wòlíì ẹgbẹ́ yín sọ, àwọn pásítọ̀ ẹgbẹ́ yín sọ, tó dẹ̀ ń sọ jáde fún yín. Àdúrà mi ni pé ẹ ti ṣe, ẹ ń ṣe lọ́wọ́. Mi ì nídìí láti ka gbogbo ohun tó sọ fún jáde tẹ́mi fún ara mi mọ̀ pé kò sẹ́ni tó lè mọ̀ àfi tó bá jẹ́ pé Ọlọ́run gbé kalẹ̀ fún wọn. Òun ní ti àwọn ọmọ bàbá Fádáyọ̀mí, mo rò pé ẹ ti ṣe àtúnṣe tán ní kẹ́ lọ ṣe ń bẹ̀, torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀, late Fádáyọ̀mí, àwọn ọlọ́ni covenant tẹ dúró lé lórí yẹn. Gbogbo ohun tẹ bá tó bá jáde ń bẹ̀, ó yẹ kẹ́ máa fi ògo fún Ọlọ́run àti bàbá Fádáyọ̀mí. A dẹ̀ mọ position tí àwọn ọmọ tiyín wà àti àwọn ọmọ bàbá Fádáyọ̀mí. Kékeré nìyẹn, mo gbé yẹn tì sápá kan. Ní ọ̀sẹ̀ tó kọjá, bàbá Adébóyè, arábìnrin kan jáde, wọ́n pè wọ́n ní Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì. Ó sọ àlá tí ó rí, ohun tí Ọlọ́run bá wọn sọ concerning ni àwọn ọmọ Yorùbá tá la fẹ́ lọ, ìyà tó ń jẹ wá àti oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn. Arábìnrin yìí dárúkọ yín, kò dárúkọ ẹlòmíì o, ẹ̀yin ló dárúkọ pé Ọlọ́run ní kẹ́ dìde, kẹ́ lọ bá bàbá, kẹ́ sọ̀rọ̀ concerning ọ̀rọ̀ Yorùbá Nation yìí, pé òun ti pín. Bàbá Adébóyè, ẹ kì í ṣọmọdé nínú iṣẹ́ Olúwa. Ẹ mọ̀ pé Ọlọ́run rán Prophet Nathan sí David, ọ̀gágun nínú ológun, ọ̀gágun àwọn ológun, ọ̀gágun tó gbórí Gòláyàtì kalẹ̀. Prophet Nathan ò bẹ̀rù Nathan, kò bẹ̀rù David kó tó lọ sọ ntọ́lọ́run sọ fún o. Nígbà tó dọ̀dọ̀dọ̀ David, David ò gbé ọ̀bẹ, Kó gé Nathan, Prophet Nathan lọ́rùn o. Ọlọ́run wá rán yín sìn lọ sí ọ̀dọ̀ Jagabanu, Baba Tinubu. Baba Tinubu is a man, but he's now a president. Pé kẹ lọ sọ fún, kẹ lọ bá sọ̀rọ̀, kẹ lọ fi ọ̀rọ̀ Ọlọ́run tó létí yí pé àwọn ọmọ òun, òun ti pín wọn yà sí ẹ̀yà Ìgbò, ẹ̀yà Haúsá. Kó jẹ́ ká lọ o, kó jẹ́ ká lọ o. Bàbá Adébóyè, láti bí ijọ́ 8, ijọ́ 9 tí arábìnrin yìí ti jáde, kì í ṣe arábìnrin lásán, àgbàlagbà nínú Olúwa ni. Bẹ́ẹ̀ náà ṣe jẹ́ àgbàlagbà, wọ́n lè má tó yín lọ́jọ́ orí, ṣùgbọ́n ẹ mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Wọn ò ní mansion, wọn ò ní airplane, wọn ò ní airfield, wọn ò ní yacht, but wọ́n ní ọ̀rọ̀ agbára Ọlọ́run, wọ́n ní ìmísí Ọlọ́run, wọn ò dẹ̀ ní ìbẹ̀rù láti gbé jáde sí orílẹ̀-èdè ayé fún yín. Wọ́n ní kẹ́ sọ̀rọ̀ concerning Yorùbá nation, kẹ́ lọ bá bàbá Tinubu sọ̀rọ̀. Mi ì sí ìgbọ́pọ́nlẹ̀ lọ o, mo tún rán yín létí ni. Mo dúpẹ́ pé Bible school yìí ni mo lọ, pastoral school yín, so ọ̀rọ̀ Ọlọ́run yé mi yékéyéké. Once have I heard the word of God, once has God spoken, twice have I heard. Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ kí Ọlọ́run máa pàrokò ọ̀rọ̀ fún yín time and time and time again, kéde jókòó bí ẹni pé nǹkan ló ń bá wí. Bàbá Adébóyè, mẹ́wàá bẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ o. Àwọn ọmọ ọjọ́ yín ń jáde, àwọn nǹkan tó ń sọ kò bákùn gbé ní. Èmi gan-an tí mi ò ń ṣe Redeemer, mo rí i pé àwọn nǹkan tó ń sọ, tí ò bá jẹ́ pé bẹ́ẹ̀ mo jẹ́ ọmọ Ọlọ́run ni, mi ì bá sọ pé, ah, irú ọ̀rọ̀ wo ni? Ṣùgbọ́n mo mọ̀ pé n tó fi lè mú arábìnrin Àdùnní máa sọ nǹkan tó ń sọ, ó ti rí bẹbẹ. Bàbá Adébóyè, ẹ dìde ní kíákíá, wàràǹtẹ̀ ṣàṣà, kẹ lọ bá Buhari, kẹ lọ bá àbúrò Buhari. Yes, gbẹ́gbọ́n Buhari dẹ̀ la máa pè ní, torí mo mọ̀ pé bàbá Tinubu ju Buhari lọ. Ẹ lọ bá, kẹ lọ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ. Tí Ọlọ́run bá sọ fún yín tẹ́ ẹ ṣe bí tí bẹ́ẹ̀ ṣe bí ẹ pé gbọ́, Ọlọ́run ti rán Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, ọmọ Ọ̀ṣun ni wọ́n. Ó ti sọ̀rọ̀ jáde o. Ó wá ní tẹ́ ẹ bá lọ, bàbá Adébóyè, ẹnu mi gbà o, tí yín máa bá yín o, tí yín máa bá yín o, torí ẹ níbẹ̀rù Tinubu títí kẹ́ má pààyà Ọlọ́run. After all, ẹ̀yin lẹ ọ̀dẹ́ ni Olúrẹ̀mí ikú ṣe bí àlá Tinubu as your pastor, as one of your pastors. Àdẹ̀mọ́ tí ọmọdé yìí, arábìnrin yìí sọ sí yín. Ẹ̀yin tẹ́ wá pera yín ní bàbá tí millions of congregants tó ń sábà yín àṣeyàn Ọlọ́run, ẹ̀ ń bẹ̀rù Tinubu láti lọ́ọ́ bá sọ̀rọ̀ tọ́lọ́run sọ fún yín. Elijah, Prophet Elijah tó ń pená kalẹ̀, kò bẹ̀rù Ahab ọba. Bí Ahab àti Jezebel ìyàwó ẹ̀ ṣe ń pa àwọn ọba tó, kò bẹ̀rù ẹ̀. Ó sọ tí Ọlọ́run tó rán. Ṣé ẹ̀ ń bẹ̀rù Tinubu ni? Ṣé Tinubu ti dòṣà tẹ́ ẹ̀ ń bọ ni, àbí báwo, bàbá Adébóyè? Níbi tí ọjọ́ yín orí yín dé, níbi tí agbára Ọlọ́run wà lára yín dé, bẹ̀ṣẹ̀ wí o. Ṣé ẹ̀ ń bẹ̀rù Tinubu láti lọ sọ òtítọ́ tí Ọlọ́run gbé kalẹ̀ tó ní kẹ́ lọ sọ fún? Kì í ṣẹnu mi ló ti jáde o, torí Ọlọ́run ò sọ fún mi o, but Ọlọ́run sọ fún Prophetess Fọláṣadé. Ó dẹ̀ rí yín nú àlá yẹn, kì í ṣe pé kàn rí yín lásán, ó rí yín nú àlá. Ó lọ́lọ́run sọ fún yín pé kẹ́ ẹ lọ bá bàbá Tinubu sọ̀rọ̀. Ó dẹ̀ fi three caveat sí pé tí Tinubu àtàwọn ẹmẹ̀wá ò bá jẹ́ ká lọ, èyí tó máa kú ikú òjijì, untimely death, èyí tó máa ṣàìsàn tilé tọmọ, ó máa wà nù wọn.
Ẹ̀kẹta ni pé tí ò bá jẹ́ ká lọ nírọ̀wọ́ àti rọsẹ̀, ìmí máa ya wèrè ní wọn o, wèrè asínwín asán lórí. Ẹ̀yin dẹ̀ mọ̀ pé tí wèrè bá wá, tí kì í ṣe pọ́wọ́ ayé, tí kì í ṣe pé ó mu drug, tó yẹ pé látọ̀dọ̀ Ọlọ́run ni, Ọlọ́run nìkan ló lè gbàlà. Ṣé ní ẹ rántí the evil man at Gadarene? Jésù nìkan ló lè gba ẹ̀mí èṣù yẹn jáde lára ẹ̀. So bàbá Adébóyè, mò ń pè yín ni gẹ́gẹ́ bí ọmọ tó study under your biblical school, tẹ̀dẹ̀ ń kọ́ wa, tí mo dẹ̀ mọ́, ó yé mi yékéyéké. Ìmàle làwọn òbí mi, Ọlọ́run fà mí yọ ni nínú 30 ọmọ pé kí n lọ, pé n ti fẹ́ ṣe ni, pé n tóun fẹ́ ṣe pẹ̀lú ayé mi ni. Wọ́n dẹ̀ mọ̀ pé kẹ́yìn gan tó di ọmọ Ọlọ́run, kẹ́ tó di ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe ilé onígbàgbọ́ lẹ ti jáde. Tí n bá ń gbọ́ history, mi ò gbọ́, mi ò mọ history yín o, but àrọ́bá ni mò ń gbọ́. Wọ́n dẹ̀ ní àrọ́bá ni bàbá ìtàn. Ẹ̀yin kò ń ṣe ọmọlé onígbàgbọ́, ṣùgbọ́n Ọlọ́run yọ yín jáde, ó sọ yín di àkọ́tún, ó fi ẹ̀mí mímọ́ sí yín. Ǹjẹ́ kí ẹ̀mí mímọ́ bá yín sọ̀rọ̀? Wọ́n ní à ń jẹyàn, wọ́n ń pẹ́ bí ń pa wá lẹ́kọ̀ọ́, wọ́n ń pa wọ́n lọ́sàn-án, ń pa wọ́n lẹ́kìtì. Ọmọ Yorùbá ni yín, bàbá Adébóyè. Ẹ kó plane méjì mẹ́ta dání, ẹ bínú ta kan dànù, ẹ bínú ta méjèèjì gan dànù, torí pé kí ni? Plane yẹn ò bá yín lọ sí nìkankan níjọ́ tó lọ́jọ́ bá dé. Bàbá Adébóyè, tẹ bá rò pọ́rọ̀ o, àlùfàǹṣá ni mò ń sọ, ẹ̀gbọ́n dànù. Ṣùgbọ́n plane tẹ níyẹn, tí kì í ṣe pé ẹ kó àwọn ọmọlẹ́yìn, ẹ kó wọn lọ sí Saudi Arabia, ẹ kó wọn lọ sí Afghanistan, ẹ lọ ṣe evangelism, pleasure ṣẹlẹ̀ǹkẹ̀jẹ̀ lẹ́ ń ṣe. Ẹ ń gbowó lọ́tún, ẹ ń gbowó lọ́sìn, millions and millions and millions upon millions all over the world. Bẹ́ẹ̀ ṣe ń gba dọ́là lẹ́ ń gba sterling, lẹ́ ń gba yen. Oore wo lẹ fi owó yẹn ṣe fún àwọn ọmọ tálíkà? Ṣé bí n tọ́lọ́hún mú ni wí nìyẹn? Bring the food to my storehouse, káwọn ọmọ òun lè rí oúnjẹ jẹ. Ṣé àrò pé yìí lọ́lọ́run ní kẹ́ kó gbogbo billions tẹ́ ní dání, àbí kẹ́ fi run àwọn tó wà ní church lọ́wọ́? Ẹ̀ ń ṣe yọ̀tọ̀ mi, bẹ́ẹ̀ ṣe ń ṣe yọ̀tọ̀ mi làwọn ọmọ yín ń ṣe yọ̀tọ̀ mi. Lékè yín náwó bí ẹlẹ́dà. Ọlọ́run dẹ̀ ń pàrokò fún yín pé òun ò pé, òun ò pé o, kẹ́ ẹ má gbé Redeem lé lékè yín lọ́wọ́. Ọlọ́run lòun ò pé, ó ti jáde lẹ́nu àwọn pastors tọ́lọ́run bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá gbé lékè yín sí, wàhálà lẹ fẹ́ dá sílẹ̀ lọ́rùn. Ọlọ́run ò gbé lékè yín o. Ìyẹn òun ṣe pé kò ń ṣọmọ Ọlọ́run o, ṣùgbọ́n orí àpèrè tẹ́ fẹ́ gbé sí, tẹ́ bá gbé síbẹ̀, tọ́lọ́run lòun ò gbé síbẹ̀, ẹ̀ ń wá wàhálà fúnra yín ni o. Ẹ̀ ń wá wàhálà fúnra yín ni, bàbá Adébóyè. Sọ ẹ gbọ́, ẹ̀yin yan fáńdáfáńdá, ẹ̀ ń dúró sórí àpèrè tẹ́ wà as pastor, káwọn ọmọ Ọlọ́run máa ṣe this, kọ́ máa ṣe that, kọ́ máa tọwọ́ wọn bọ́ ṣọlọ̀. Ṣọ́bọ́ ọmọ yín ló gba contract 8 billion tí ò complete yẹn? Ẹ̀ ń fi ipò yín, ẹ fi make millions. Ìyà ń jẹ àwọn ọmọ tálíkà nínú ṣọ́ọ̀ṣì yín gan, àwọn tí ò rí lé gbé, àwọn tí ò lè jẹun two square meals, àwọn tó kú tó jẹ́ widow, kí lẹ ṣe fún wọn? Ẹ kọ́ léèwé gan, bàbá Adébóyè. Àwọn ọmọ kidnappers, àwọn ọmọ àwọn ọ̀bàyéjẹ́, àwọn òṣèlú ìkà, àwọn lẹ kó síbẹ̀. Àwọn ọmọ tó ní ṣọ́ọ̀ṣì, tó ń wá sí ṣọ́ọ̀ṣì yín, tó ń dá widows mite wọn day and night, month per week, year by year, wọn ò rí léèwé yìí lọ, àwọn ọmọ wọn ò rí lọ. Ẹ̀dẹ̀ ẹni Ọlọ́run nìyí. Ẹ lọ tọ́jú, ẹ lọ tún ọ̀rọ̀ yín tò níwájú Ọlọ́run o. Bàbá, èmi kọ́ ni màá sọ fún yín o. Ẹ ti ṣí o, but àtúnṣe wà o, àtúnṣe wà, àyè wà láti tún ọmọlúwàbí yín ṣe. Bàbá Adébóyè, Mo tún sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run ní kẹ́ dìde, kẹ́ lọ bá Jagabanu Bọ́lá Ahmed Tinubu, president of Nigeria. Ó ti lóun ń ṣe president ọmọ Yorùbá, àti gbà bẹ́ẹ̀. Ṣebí Nàìjíríà ló yàn, kì í ṣàwa Yorùbá lánàá. Àwa Yorùbá, orí wa ò lè pé a san lórí tàmá ní bàbá Tinubu la máa yàn nínú gbogbo àwọn ọmọ Yorùbá tó wà láyé. Kí ló dé ta fẹ́ yan bàbá 90, almost 90, sórí àpèrè tí ọmọ 40 tó dúró, tó agbárí ẹ̀ ń ṣiṣẹ́, tí ò ní Parkinson? Bàbá Tinubu ń lọ, ń bọ̀ bí ìlẹ̀kẹ̀dí. Tó bá lọ France, á lọ sí London, ó ń lọ rí doctor. Ṣùgbọ́n wọn kọ́ hospital fáwọn ọmọ, àwọn ọmọ ojúlówó Nàìjíríà kan bímọ wẹ́rẹ́, kan síkì, kan jáde lọ́spítù. À ń kú sọ́spítù pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, kò sóògùn, kò sábẹ́rẹ́. Tábà tún wá kú tán, bàbá Tinubu á tún gba agbowó olè, agbowó gbá, agbowó àwò. Kò síbi tí gbogbo yín ń kó lọ. Bàbá Adébóyè, ẹ̀yin gan òkó tí yín lọ síbi kankan. Tẹ́ ẹ bá wá láwọn ọmọ yín lè fẹ́ kó lẹ̀ fún bàbá Adébóyè, kí ló fún yín ní assurance? Kí ló fún yín ní assurance? Bíbélì sọ pé ẹ̀mí ni Ọlọ́run tí èmi kò lè rí ni, ṣùgbọ́n òun rí mi, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ẹ̀mí lọ́lọ́run. Ẹ rò pé nítorí pé ẹ wà lórí àpèrè Redeem yẹn, gbogbo tó bá wù yín lẹ lè máa ṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kẹ́ go on, ká wá wò bẹ́ẹ̀ Ọlọ́run sì wà ní orí ìtẹ́. Ẹ go on, bàbá Adébóyè, kẹ́ máa náwó, káwọn ọmọ yín máa náwó falafala folofolo, especially lékè yín. Ẹ lékè yín fẹ́ dàbí Hophni and Phineas, ọmọ onínàkúnà, ọmọ oníbàjẹ́, tẹ́kọ́ tí ò gbẹ̀kọ́, òun náà níbẹ̀rù Ọlọ́run. Mi ò lè sọ pé like father like son, because mo máa ń rí yín pé you are humble man of God. Ọmọ yín ò humble kankan. Mi ò mọbi tó ti mú ìwà ọ̀dájú. Ọ̀dájú ní lékè yín. Adélékè Adébóyè, ọ̀dájú ọmọ ni. Òun ló ń sọ fáwọn èèyàn pé kó má tọrọ owó lọ́wọ́ àwọn. Owó tóun ń ná sọ́wọ́, owó yín ni àbówó ìjọ Redeem tó ń tọwọ́ bọ̀ tó ń ná? Ṣùgbọ́n gbà tó yẹ pé tẹ bá ti wà lórí àpèrè, àràkàrà làwọn ọmọ yín máa ń dá. Wọ́n ti believe pé àwọn wà untouchable. Àwa ò lè touch wọn, ṣùgbọ́n ẹni tó ju ẹ̀yin gangan lọ á fún wọn ní ẹgba. Ọlọ́run fún Hophni and Phineas ní ẹgba, kò dẹ̀ sí bàbá láì tó Eli gan tó bẹ̀ láti béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló dé. Bàbá Eli ó ti sọ pé ntọ́lọ́run bá fẹ́ ṣe ni kó ṣe. Ọlọ́run á ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Tí ẹ̀ bá tọwọ́ àwọn ọmọ yín bá ṣọ, tó ń ṣe mọ́kùmọ́kùn, tó ń náwó àwọn ọmọ ọ̀jọ́, àwọn ọmọ tí yà ń jẹ, tó ń tún rọ́jú, tó ń dá widow's mite, wọn ò gbádùn yín. Nígbà tó di pé ìlú le, tó yẹ kẹta plane kan dànù, plane kan is about 140 million. Ṣé ẹ lè ta one plane kẹ́ fi bọ́ ẹgbẹgbẹ̀rún èèyàn ní church? Kẹ́ fi bọ́ ẹgbẹgbẹ̀rún èèyàn ní church, tẹ wá jókòó kalẹ̀, tẹ́ ẹ náwó bí ẹlẹ́dà. Bàbá Adébóyè, ọmọ bí ọmọ ni mo jẹ́ sí yín o.
How you doing, ma'am?
Yes.
I'm with the City of Greenbelt here to do the reinspection. Okay. Thank you.
So bàbá Adébóyè, ẹ gbọ́n tí mo ń sọ. Ẹ lọ tún ìwà yín ṣe pẹ̀lú Ọlọ́run, kí ẹ má lùgbàdì Ọlọ́run. Ọlọ́run ti ránṣẹ́ sí yín níye ìgbà, ṣùgbọ́n kò dàbí ẹni pé ẹ fẹ́ gbọ́. Ẹ má jòyè Àṣàkẹ́ o, ẹ má jẹ́ kó gé yín létí inú lọ. Tí ẹ bá fẹ́ kí Ọlọ́run kọ̀ dí àìmọ́ ṣe sí yín, bàbá Adébóyè, ẹ lọ ṣe the right thing, ẹ dẹ̀ mọ̀ the right thing. Ẹ má jẹ́ kí èṣù tàn yín débi tí ẹ ní ní way of escape. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ tí mò ń sọ. Mo mọ pé kí Ọlọ́run kó bá èèyàn sọ̀rọ̀, kéèyàn kó dìde, kó dẹ̀ lọ ṣe nǹkan tí Ọlọ́run kó bá sọ. Nítorí pé kí ni, níbi ọdún 14 lọ́lọ́run bá mi sọ̀rọ̀ pé kí n lọ ṣe nǹkan kan Ó tiẹ̀ ní kí n lọ bónítọ̀hún sọ̀rọ̀ ni. Mo bá sọ fọlọ́run pé kò kàn mí. Onítọ̀hún lọ́pọlọ, onítọ̀hún jù mí lọ, ó yẹ kó ní làákàyè. Ọlọ́run wá mú mi lọ sí Ezekiel chapter 3 verse 18. Ńgbà tí mo débẹ̀, tí mo ka nǹkan tọ́lọ́run sọ, òru alẹ́ ẹjọ́ yẹn ni mo gbé pẹ́ẹ̀nì mi, ni mo kọ lẹ́tà sonítọ̀hún. Nígbà tí mo kọ, ọkàn mi balẹ̀, mo lè ráyè sùn padà. Onítọ̀hún pàpà kú bí ọdún 5 after tí mo kọ lẹ́tà yẹn. Mo wá bi Ọlọ́run pé, "Ah, Olúwa, kí ló dé? Kí ó ṣe jẹ́ kí arákùnrin yìí kú?" Ọlọ́run ní ṣe bí mo sọ fún ẹ pé kó bá sọ̀rọ̀, ó bá sọ̀rọ̀, ìwọ ti ṣe tiẹ̀, ẹ̀jẹ̀ ẹ ò sí lórí ẹ̀ torí pé o ti ṣe ohun tí mo ní kó ṣe. Má worry. Bàbá Adébóyè, kì í ṣe yẹn nìkan. After tẹ́lẹ̀ ìtú kọjá, Ọlọ́run tún sọ fún mi níjọ́ kan pé owó tí mo make, owó taṣẹ́rẹ́ ni, kò ń ṣe owó tó lọ títí. As a matter of fact, it was exactly $200. Mo tàwé ni, èmi náà ń kọ̀wé pẹ́pẹ́pẹ́ kan. Mo wá jèrè $200. Mo tàwé ṣá 200. Lọ́lọ́run bá ní mo mọ̀ pé máa tight. Yes, mo tiẹ̀ fẹ́ fún, mo fẹ́ fún church ní 20%. Ọlọ́run nínú Ọlọ́run dédé dárúkọ pásọ̀ kan fún mi tí kò kì í ṣe pásọ̀ church mi o, church mi ló wà bọ̀ tí mo mọ̀ rí. Ó ní kí n kó gbogbo owó yẹn lọ fún gbogbo 200 yẹn, 200 péré ni o, $200 péré, pé kí n kó lọ fún. Mo bá ń bọ́ lọ́hùn dúnwọ̀n díra nínú ẹ̀mí mi pé, ah, Olúwa, ìbò owó tó wà lọ́wọ́ mi náà rèé, ó dá màá fún 40. Nígbà tí mi ò dẹ̀ tí align will mi with nǹkan tọ́lọ́hún sọ, Ọlọ́run ò jẹ́ kí n sùn ní alẹ́ ẹjọ́ yẹn until aago 3 òru tí mo sọ pé kò burú, màá kó lọ fún un. Nígbà tọ́lọ́run gbà mí láyè kí n wá sùn, nítorí pé mo sọ pé òkè màá kó lọ fún nínú ẹ̀mí mi, Ọlọ́run gbà mí láyè kí n sùn. Nígbà tó di aago 7, Ọlọ́run tún jí mi tí kí n lọ kó owó yẹn. Mo láti jí ọmọ mi torí mi ì lè wa mọ́tò. State míì tún lọ nítọ̀hún wà ní Amẹ́ríkà yìí náà ni o. Ọlọ́run jí mi láago 7 kí n lè ráyè kówó yẹn lọ fún onítọ̀hún. Mo láti pe ọmọ mi ní tọmọ mi ní mọ́, ìyá mi, kí ló dé? Láàárọ̀ Sátidé lè fẹ́ lọ jí èèyàn ká? Mo ní bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ràn yẹ wàá dé bíbá ìwà wá gbé mi lọ. Mo dẹ̀ kó lọ fún pásítọ̀ náà, ó gbàdúrà fún mi, mo jáde. Bàbá Adébóyè, ó yẹ kó yé yín jù yẹn lọ. Ẹ ti pẹ́ nínú iṣẹ́ Olúwa. Tí Ọlọ́run bá ń bá yín sọ̀rọ̀, tẹ́ bá kọ etí ìgbọ́ sí, Holy Spirit á dákẹ́. Mo hope pé kì í ṣe pé ẹ ti kọ etí àìgbọ́ sí Ọlọ́run mọ́ lọ́lọ́run ṣe ń rán àwọn pásítọ̀ tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ tí ẹ̀ tẹ́ ẹ̀ kà kún, torí wọn ò ní mansion, wọn ò ní yacht, wọn ò ní plane. Ṣùgbọ́n èmi ọmọ tí mo ń bá yín sọ̀rọ̀, pastoral school yìí ni mo lọ ní New Jersey. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn tó wà ní New Jersey, àwọn bíi Pastor Coker, àràkàrà táwọn àwọn pásítọ̀ yín gan dá, ẹ mọ̀ pé wọ́n need the renewal of the spirit. A jọ lọ sí Bible school, wọ́n ṣe ń jíwèé wò, lọ ń cheat, wọ́n ń ṣe pálapàla. Àwọn pásítọ̀ ọlọ́ọ̀yẹ yín, àwọn fàdé something yín, gbogbo wọn ló ń ṣe pálapàla mọ́kùmọ́kùn. Ṣùgbọ́n I hate to say that the apple does not fall far from the tree, because mi rò pé ọwọ́ yín náà ti rí gbogbo yín, àbọ̀wọ́ yín náà ti rí, àbọ̀wọ́ yín náà ti rí gbogbo ìwà mọ́kùmọ́kùn, rádaràda, rédèrèdè tó ń ti èèyàn lójú. Mo dúpẹ́ pé kì í ṣe kankan náà àwọn pásítọ̀ yín yẹn, àwọn ló evangelize fún mi kí n tó gba Jésù. Ó wọn Ọlọ́run nínú ẹ̀mí ẹ̀, ó tì mí lọ sí church ni. Kì í ṣe pé èèyàn kankan pa wọ́n pè tán Jésù fún mi. Mo dédé lọ fún ara mi àsọmọ kékeré ni.
Nítorí náà, bàbá Adébóyè, ẹ ṣe òtítọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Prophetess Fọláṣadé ti sọ ń tọ́ ní kẹ́ ṣe. Wọ́n ní kẹ́ lọ bá Jagaban, President of Nigeria, Bọ́lá Ahmed Tinubu, kẹ́ lọ sọ̀rọ̀ nípa Yorùbá fún. Ẹ ṣé o, ẹ dẹ̀ ṣàánú àwọn ọmọ tó fẹ́ kó sí ṣọ́ọ̀ṣì. Kẹ́kọ̀ọ́ má máa gbowó kẹrò pé àwọn ọmọ yín lè ń tọ́jú ẹ̀ fún. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run o. His thoughts are far away from us, as east is far from west, as earth is far from heaven. Ẹ ṣe òtítọ́ kẹ́ lè rí ojú rere Olúwa. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá Adébóyè. Bishop Oyèdépò, láàrin ijọ́ 3 síjọ́ 4, ẹ̀yin náà máa ṣe 70th birthday yín. Àwa náà ń bọ̀ lẹ́yìn yín ni. Ẹ̀yin ṣe accumulate bẹ́ẹ̀ ṣe ń accumulate plane, àṣìfi pé plane yẹn ló máa drive yín to heaven. Tí yín bá yín o, ẹ̀yin náà wá ń fi àwọn ọmọ yín, ẹ̀ ń fi wọ́n sípò, ẹ̀ ń fi wọ́n jẹ. Ọlọ́run dẹ̀ ń sọ fún yín pé àwọn ọmọ yín táwọn ò bá pè, tẹ́ bá fi sí ìyàlẹ́ ń lọ fi àwọn ọmọ ọlọ́mọ jẹ. Ẹ fẹ́ fi ọmọ, ẹ fẹ́ sọ di, I don't know what you call your church o, but whatever you call it, it is not Oyedepo and Sons. Ṣẹ́gbọ́n tí mo sọ, it is not Oyedepo and Sons Church. Ilé Olúwa ni. Gbogbo àwọn tó wà ní church yẹn lọ ni, ṣùgbọ́n ẹ̀yin lẹ ń kó gbogbo ẹ̀ máyà bẹ́ẹ̀ ṣe ń accumulate lẹ́yìn àmàsì. Níbo lẹ́ ń kó lọ, bàbá Oyèdépò? Ní Amẹ́ríkà tí mo wà yìí, ìkọ́nú àwọn ọmọ yín, a jọ pàdé ní evangelism ground tá ti ń pín, tá ń pín flyer, tá ń pín tracts, ló súnmọ́ mi. Mo forúkọ bò láṣìírí, mo forúkọ bò láṣìírí. Ló súnmọ́ mi, ló ní kí n fún un lówó. Gbà tó yẹ pé sister, even though kì í ṣe church kan náà láti wá, mo tọwọ́ bàpò, mo fún un. Arábìnrin náà láti máa sọ fún mi níjọ́ náà pé church yín lòun wà, ṣùgbọ́n inú mọ́tò ló ń sùn sí ní Amẹ́ríkà. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí, ó kàwé, but kò níwèé láti gbèlú, but ó kàwé gidi. Kò sí kankan náà ará ṣọ́ọ̀ṣì yín tó lè gbá sílé kó máa sùn yàrá kan àbí ẹ̀sẹ̀ ní Amẹ́ríkà. Ọmọ Ìgbò ló fún níṣẹ́, ló fún ní yàrá nílé ẹ̀. Church yín ló ń lọ, Bishop Oyedepo. Ẹ wá kó, ẹ kó plane balloon mẹ́rin sínú hangar. Ṣé space tí ẹ wà níbi tí ẹ máa kó àwọn plane yìí sí? Ǹjẹ́ tí ẹ rò ó pé bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn Ọlọ́run, kẹ́ tí ẹ dá company bíi mẹ́rin márùn sílẹ̀, kẹgbẹ́ èèyàn thousand síbẹ̀, kọ́ máa fi àdúrà ràn yín lọ́wọ́? Olúwa báwa ṣègbéga fún mi sọ òye ẹ ti àmọ̀pá ẹ lọ́wọ́ o, ṣùgbọ́n bó lówó yín ti wá? Ṣé business tẹ̀yìn dálẹ̀ lẹ fi ń rí gbogbo millions tẹ̀rí, àbí owó táwọn ọmọ ìjọ ń dá ní Nàìjíríà and all over the world? Ẹ wá jókòó lé, ẹ̀ ń gbádùn. Àwọn ọmọ yín náwó bí ẹlẹ́dà, wọ́n náwó bí prodigal children. Bàbá Oyèdépò, wọ́n mọ̀ pé ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ against pálapàla tí àwọn Fúlàní ń ṣe. Ọmọ yín dẹ̀ ti débẹ̀ ń sìn yín, ìbátan yín àbí Jagabanu kò ń ṣe Yorùbá mọ́, ẹ lè wọlé kẹ lọ bá sọ̀rọ̀, kẹtì ẹ̀ torí pé ẹjọ́ jẹ́ Yorùbá yẹn, kẹ lọ fi ọ̀rọ̀ Ọlọ́run. Lóòótọ́ yìí, olóhùn màlẹ́, àwọn màlẹ́ tọwọ́ wọn kún fẹ́jẹ̀, tó ń fi àwọn ọmọ èèyàn panu, tó ń sọ wá di sèré, tó ń pa wá mọ́ṣẹ́ fẹ́, torí pé wọ́n fẹ́ wà lórí àpèrè, torí pé wọ́n fẹ́ lówó, torí pé wọ́n fẹ́ lágbára. Òtúbà ń tẹ́ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tá a pè ní èèyàn Ọlọ́run, Ìránṣẹ́ Ọlọ́run, ó yẹ kẹ́ ní bodacious stance, ó yẹ kẹ́ ní courageous spirit, ó yẹ kẹ́ ní the boldness of a lion, nítorí pé kí ni? Prophet Elijah ò bẹ̀rù bàbá ńlá ẹnìkankan ní Israeli kó tó máa sọ nǹkan tọ́lọ́run rán. Prophet Nathan ò bẹ̀rù David kó tó wọlé tó lọ ṣàlàyé fún bó ṣe jẹ́ pé apààyàn. Moses ò bẹ̀rù Pharaoh, ó lọ bá Pharaoh even though ó ti ṣẹ̀ ní Egypt kó tó lọ sí Midian. Ó wọlé tọ̀ Pharaoh lọ pé Ọlọ́run ní fi àwọn ọmọ òun sílẹ̀ kán lè ráyè lọ sin òun. Ǹjẹ́ yìí ti wọlé lọ bá Tinubu láti bí ọdún kan kẹ́ lọ ṣàlàyé fún? Àbẹ́yìn náà wọ́n Nàìjíríà, Ọlọ́run ò tí ì sọ fún yín, ẹ tí ì lálàá, Ọlọ́run kò tí fi hàn yín, bọ̀ tó ń fi hàn àwọn tẹ́ ẹ̀ kà kún. Ọlọ́run ń ṣàlàyé ẹ̀ fáwọn àwọn tẹ́ rò pé wọn ò jẹ́ nǹkan kan, torí pé wọn ò ní yacht, wọn ò ní plane, wọn ò nílé, wọn ò lọ́rọ̀ bíi tiyín. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́ o, ẹ̀yin pásítọ̀ yìí o. Ọlọ́run ti park yín sí one side, àwọn tó wà available, ẹ̀yin wà able. Ẹ lọ sí Bible school, ẹ ti kọ 70 books, ẹ ti kọ 90 books, but ẹ wà available fọlọ́run mọ́. N tó ń wù yín lẹ̀ ń ṣe, ẹ̀ ń yan fáńdáfáńdá, bẹ́ẹ̀ ṣe ń gbé plane kan lẹ̀ ń gbé kejì. Tẹ bá l'opportunity, ẹ ra plane karùn-ún kán bá lè mọ̀ pé wà successful. Tí Fúlàní bá bá yín tiná bọ̀, tí Fúlàní bá bá yín tiná bọ̀ gbogbo plane tó ń jọ yín lójú, gbogbo ilé tẹ́ gbé kalẹ̀, ṣebí gbogbo ẹ̀ náà là ń rí lọ́tún lọ́sì. Wọ́n ń pa títí wọ́n ń pa brigadier, retired brigadier, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa níjẹta ni. Ṣe rò pé Fúlàní ò lè dá, kò lè dá gọ́múso kó ṣe tó wù wọ́n ni? Ta ló fẹ́ mú wọn sí? Wọ́n ti ń pa wá láti bí ọdún 9, ọdún 8 ní Buhari ló ń kó àwọn olórí burúkú herdsmen, Boko Haram, ISWAP, tó ń kó gbogbo wọn wọlé, Al-Qaeda, Mekaida, Mẹtúrú, gbogbo wọn ló ń kó wọlé. Kí lẹ ṣe sí i? Àsọmọlọ́run ẹ̀ tí ẹ̀ pàṣẹ. Joshua, igbákejì Moses, ó pàṣẹ fóòrùn. Oòrùn ní ìgbọ́rú ẹ̀rí o, ṣùgbọ́n mo kànú Bíbélì o. Ọlọ́run dẹ̀ bá mi ṣe, pásítọ̀ nìyẹn, mọ Bíbélì jù mí lọ. Joshua pàṣẹ fóòrùn, òun dúró ọ̀ǹtí tó ṣe tó fẹ́ ṣe. Elijah pàṣẹ kójò má rọ̀ fọdún 3 àtààbọ̀, kò ṣẹlẹ̀. Moses ná ọ̀pá tí Ọlọ́run gbélé lọ́wọ́, ó ná sí omi òkun pupa, omi òkun pupa pín sí méjì. Bishop Oyedepo, èwo lẹ ti ṣe tó fi máa mú àwọn ọmọ Fúlàní àtàwọn ọmọ Yorùbá tó ń dún mọ̀rúurú mọ̀rúurú wípé nítòótọ́ agbára Ọlọ́run bẹnu ayé yín, àbí agbára tẹ máa fi gba mílíọ̀nù, tẹ máa fi ra plane? Anointing yẹn nìkan lẹ ní. Anointing yẹn ti ń di annoyance fún àwọn ọmọ Yorùbá o, nítorí ebi ń pa wọ́n, ẹ ṣàánú wọn, ẹ ń gba tithe and offering wọn, first offering, second offering, first fruit, last fruit, deliverance money, deliberate amount, gbogbo ẹ̀ lẹ́ ń gbà, ṣùgbọ́n ẹ ṣàánú wọn. Ẹ dẹ̀ ní etí ìgbọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wá máa pe 70 fast, 120 fast. Ọlọ́run ní, "Is this the fast that I appointed for you?" Àbí fast can lose the bond, the affliction, the bondage of my people? Ẹ̀yin gan-an, ẹ̀yin lẹ́gàn lẹ́ ń kó àwọn ọmọ Ọlọ́run sínú ìgò, ẹ wá mú wọn jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Pásọ Oyèdépò, ẹ̀yin náà wọlé tọ̀ Ọlọ́run. Mi ò mọ̀ bẹ́yẹ̀ ń gbọ́ o. Bí àǹkan, the only thing tí gbogbo yín fẹ́ máa gbọ́ lọ́dọ̀ Ọlọ́run ni, "I will give you more money, more mansion, more congregants. You will go to Asia, have 100 churches there." Ìgbà àkọ́tẹ́ ń gbọ́ nìyẹn. Ẹ gbà pé Jésù ò kọ́ ṣọ́ọ̀ṣì kan, gbogbo ilé ayé ló ń sin Jésù. Ẹ tí ì tó kẹ́ mọ̀ yí pé nínú plane mẹ́rin tó kù lọ́wọ́ yín, kẹta méjì kẹ́ máa fi help àwọn ọmọ aláìní, kẹ́ máa fi help widow, kẹ́ máa fi ran àwọn èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ tí ẹ̀ ràn gbogbo kíní lọ́wọ́ àwọn ọmọ tó wà ní ìjọ yín, àbí gbogbo wọn ní millionaire or billionaires bíi ti yín. Ẹ ṣe dáadáa o. Ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Ṣe rí, touch not my anointing and do my prophet no harm. Àwọn tó bá ń ṣèkà fún yín, tó ń purọ́ fún yín, àbí tó ń ṣe nǹkan tí ò bójú mu lẹ lè sọ yẹn fún. Where I am concerned, a causeless curse will not alight. Àfi tí wọ́n pé irọ́ ni mò ń pa. Bẹ́ẹ̀ ṣé pé kò lè ràn mí. Because ohun tí mò ń sọ fún yín yìí, Ọlọ́run fẹ́ kí n sọ ni. Bàbá Oyèdépò, ìyàwó yín ti go through certain sickness tọ́lọ́run wò, tọ́lọ́run deliver wọn. 24 years tí mi ti ní cancer, tí mo ní brain clot, tí mo ní, tí Ọlọ́run dúró tì mí, ó dẹ̀ sọ fún mi. Ó ń sọ fún àwọn èèyàn kan, sọ fún mi pé òun ò kàn, òun ò deliver mi, kí n jókòó, kí n máa jẹun, kí n máa jẹrẹsì. I have to be his mouth speak. I have to be his ambassador. I have to be his hands and feet. Mo dẹ̀ kọ̀ láti gbẹnu dákẹ́ torí pé mi fẹ́ ṣe Ọlọ́run. Mo máa sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan kan tí kankan ní lè ṣe. Bẹ́ẹ̀ ṣe jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run lèmi jẹ́ ọmọ Ọlọ́run. And his grace is upon my life. Nítorí náà, Bishop Oyedepo, ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ ṣe the right thing. Tẹ́ ẹ bá ta plane, àwọn owó tẹ́ ti accumulate tó lọ sọ pé yìí ni the richest African pastor, ẹ ná díẹ̀ fáwọn ọmọ tí yà ń jẹ, kẹ́yìn gan lè bá Ọlọ́run pàdé, kẹ́ lè rí ìyọ́nú Ọlọ́run, káwọn ọmọ yín gan àti àwọn ìrandíran yín kán lè máa jẹ ọlá Ọlọ́run. Susanna ó pray àwọn ọmọ ẹ̀ into God. Àwọn John Wesley, òun ló bí wọn. Methodist Church tán dálẹ̀ over 300 years ago, ó sì ń lọ. Kò ní dákẹ́ kúrò lórí àpèrè kí church yẹn fọ́ dànù. Ẹ lọ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run o. Tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ rí ojú rere Ọlọ́run, ẹ lọ ṣe òtítọ́ àti òdodo. Tí nìyẹn o, bàbá kìíní. Pásọ Aṣímọlọ́wọ́, ẹ̀yin ni wọ́n o, ẹ̀yin ni wọ́n. Ẹ wá láti ilé ìmàle, Ọlọ́run gbé yín kúrò ní darkness. Ó sọ pé chosen generation nìyín, ó ní royal priesthood nìyín, ó ní holy nation nìyín, ó ní peculiar person nìyín, pé òun ti mú yín kúrò nínú darkness, òun ti show yín ní marvelous light òun. Kí ló wá ṣe tẹ́ ń hùwà mọ̀kùmọ̀kùn, rádaràdà, rédèrèdè? Ẹ kàn fẹ́ máa collect owó, kẹ́ máa build the houses. Mélòó mélòó nínú àwọn ọmọ ọ̀jọ́ yín? Ẹ̀yin tí ẹ̀ tún ṣe àwọn tó fẹ́ dá dọ́là, ẹni kan dúró sápá kan, àwọn tó fẹ́ dá náírà kan dúró sápá kan. Ṣé ní Nàìjíríà tẹ́ wà, bá sọ símọ lọ́wọ́ aṣímọ lọ́wọ́, àbí tó ń kẹ́ bá pera yín, ṣáà ná dọ́là ni? Ara mọ́kànmọ́kùn rádaràda tẹ́yìn pásọ̀ ń ṣe tó ń bí Ọlọ́run nínú nìyẹn. Àná náírà àríná, ẹ̀ ń sọ pé àwọn tó bá ní dọ́là kan wá dà. Mo rò pé ńgbà tẹ kúrò nínú ilé ìmàle, tẹ di ọmọ Ọlọ́run, tí ẹ̀mí mọ́ tó bà lé yín, ẹ lò fún àwọn ọmọ Ọlọ́run, not kọ́ máa gbọ́ ọ̀rọ̀ yín, bó kọ́ máa rí ìwà yín. Ẹ wá ń fi owó àwọn ọmọ Ọlọ́run, ẹ ń lọ fi ra hectares of land, ẹ ń kọ́ houses, ẹ ń kọ́ gbogbo ẹ̀. Ṣé bí ẹ ti rí Màídúgùrí? Ṣé bí ẹ ti rí Màídúgùrí, ẹ ti rí bí omi ṣe gba gbogbo ẹ̀jẹ̀. Àwọn tọ́lọ́hún dẹ̀ ń fiṣẹ́ rán Wọ́n ní tsunami gan ó ń bọ̀. Àdúrà là ń gbà pọ̀, Ọlọ́run má jẹ́ kó dé. Tí tsunami bá dé, gbogbo millions of houses tẹ kó síbẹ̀, tómi bá wọ lọ́ńkọ́, kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ sin Ọlọ́run lára àwọn èèyàn, ẹ fẹ́ máa ní àwọn èèyàn lára. Bẹ́ẹ̀ ṣe ń gba náírà lẹ́ ń gba dọ́là lẹ́ ń gba pounds. Pásítọ̀ Ṣímọlówó, ńgbà tẹ ṣe títí tí ní London, tẹ ti gba gbogbo ìtẹ́fẹ́ gbà tán, ẹ tún padà wá sí Nàìjíríà. Ẹ fẹ́ ride on the crest of the waves. Ẹ fẹ́ máa tẹ àwọn ọmọ Ọlọ́run, ẹ fẹ́ máa tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀ nítorí pé ẹ wà lórí àpèrè yẹn tí yín ti bá yín. Ṣé mọ̀ pé lè màlẹ́ lèmi náà ti jáde? Síkírát náà sọ mí, even though èèyàn kò kí ń pè mí bẹ́ẹ̀, but mo mọ nǹkan tí Bíbélì tó kọ́ mi pé tẹ bá ṣe oore fún mẹ̀kúnnù, bí n pẹ́ yẹ Ọlọ́run lówó ni. Èmi tí mò ń wò yẹ, mi ì ní owó, mi ì dẹ̀ ní position, but mo mọ ìhà tí Ọlọ́run kọ sí mi àti ọmọ Ọlọ́run. Gbogbo ohun tí mo need lọ́lọ́run fún mi. I have sound mind. I have Holy Spirit working in me. I'm a child of God. Gbogbo nǹkan ni mo lè ṣe, mi ì fẹ́ ṣe Ọlọ́run. Pásọ Aṣímọlọ́wọ́, ìwọ náà tọ̀ Ọlọ́run wọlé, tọ̀ Ọlọ́run lọ, kó lọ bèrè ibi tó ti ṣì. Tẹ́ ẹ̀ fi gbogbo ilé ayé kọ́rọ̀ jọ. Àbí kìí ṣe Bíbélì ló sọ pé aṣiwèrè? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, inú Bíbélì ni o. A fool ló ń pè yín, aṣiwèrè. Ẹ fi ilé ayé kó ọrọ̀ jọ, ẹ kò mọ ẹni tó máa jẹ́. Tẹ́bálẹ̀ ẹ ń save ẹ, ẹ ń amass ẹ, ẹ ń accumulate ẹ fáwọn ọmọ yín, kí ló sọ fún yín páwọn ọmọ yín ló máa jẹ́? Hmm? Bàbá yìí láyé máa rò pé Hophni and Phineas lòun máa fi sí church ní Israeli. Ìjọ tí Ọlọ́run tó wé sí Hophni and Phineas, ìjọ náà ni bàbá Eli náà lọ. King Saul rò pé Jonathan ló máa jọba lẹ́yìn òun ni, àtòun àti Jonathan inú ogun Philistine wọn bá lọ. Kí ló fún yín ní temerity, the confidence pé gbogbo owó tẹ̀ ń kó jọ, tẹ̀ ń gbà, gbogbo plane tẹ̀ ń rà, gbogbo ilé tẹ̀ ń kọ́, àwọn ọmọ yín ló máa jogún ẹ̀? Have you forgotten what the Lord said? The habitation of the ungodly, of the unrighteous, shall become desolate. After all, ẹ ti ń ṣe pastor sí o ti lé ní 30, 40 years. Ẹ ti kà á. Ọlọ́run dẹ̀ sọ pé the riches and the wealth of the ungodly are saved up for the children of God. Àbẹ́ ẹ̀ tún gbọ́ yẹn bẹ́ẹ̀? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀? Ó ṣe mí láàánú fún yín o. Pé ẹ ka gbogbo Bíbélì yìí, kò ní túmọ̀ sí yín. Ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ o. Pastor Bishop Aṣímọlọ́wọ́, ẹ kú ònú darkness, ẹ tún fẹ́ padà sínú darkness because gbogbo ohun tẹ́ ń ṣe yìí, ìwà ọmọ èṣù ni, kò ń ṣe ìwà Ọlọ́run. Àwọn ọmọ tó wà ní ṣọ́ọ̀ṣì yìí, wọ́n ń struggle láti give the widow's mite, èyí ń pàkẹjọ, ẹ fi ń ṣayé, ẹ fi ń gbádùn. Ẹ rò pé bọ́lá ń ṣe fẹ́ nìyẹn. Bàbá Kúmúyì, ẹ kú iṣẹ́ Olúwa o. Olúwa ṣàgbára dọ̀tun. Ṣẹ́yìn náà tún níbẹ̀rù, ẹ lè sọ̀rọ̀ jáde, àbọ́lọ́mọ bá yín sọ̀rọ̀ mọ́. Wọ́n lè fẹ́ sá lọ sí London. Látìgbà tí mo ti mọ̀ yín sìn yín as pastor, tẹ bá ní man of God ní yín, mi mọ̀ bí God of men ní yín o. Yín lẹ́ni ká má lo tẹlifíṣàn gbà kan, tẹlifíṣàn náà ní gbogbo yín ẹ ti ń demonstrate all kinds of annoyance. Bàbá Kúmúyì, níbi tọ́jọ́ orí yín dé, ẹ̀yin náà lè sọ̀rọ̀ síta torí pé ẹ fẹ́ kú.
Ẹ̀rẹ̀ tí lé ní 70, tí lé ní 75, gbogbo yín ṣàfẹ́ di 100, ẹ fẹ́ di 110. Ṣé kẹ́ dàgbà kọ́ máa pàrokò pé kẹ́ máa lọ ló dáa fún yín ni, àbí kẹ́ ṣiṣẹ́ dáadáa, kẹ́ dúró pẹ̀lú Ọlọ́run kó mú yín lọ at a time that we honour you? Ẹ ṣàfẹ́ kú iṣẹ́, ẹ fẹ́ ju sílẹ̀ ayé. Ẹ wo iṣẹ́ ribiribi tí Moses ṣe. Ṣọ́n sọ fún yín pé ó kọ́lé? Ṣó ní mansion? Ṣó ra plane? Moses tó kó more than 2 million àwọn ọmọ Israẹli jáde kó ní Egypt. Ẹ̀yin ò lè gbà wá kó lọ́wọ́ Fúlàní. Ṣé prayer yín tẹ̀ ń gbà ó stop Fúlàní? Ọmọ ìpínlẹ̀ ọmọ ògbà kò dá sí yín, torí pé inú mímọ́ wọ́n sọ pé ó ju ògùn lọ. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ pẹ̀lú ọwọ́ mímọ́ àti àyà funfun. Bàbá Kúmúyì, tẹ bá sá lọ sí London, kẹ kúrò ní London, kẹ lọ sí Australia, tí Ọlọ́run bá fẹ́ fún yín ní pàṣán, tí ó máa wọ plane wá bá yín bẹ́ẹ̀ ni. Mi ìfẹ́ sọ̀rọ̀ kò bá kùn gbé fún yín o, bọ́tẹ́ wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ bèrè lọ́wọ́ Ọlọ́run ibi tẹ́ ti ṣì, torí ẹ̀yin Yorùbá supposed men of God yẹ ti ṣì o, and I can see why the country is like that. Ẹ̀yin náà lọ́wọ́ nínú gbogbo ìbàjẹ́, nínú gbogbo mọ́kùnmọ́kùn rádaràdà rédèrèdè tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yẹn. Ẹ̀yin pásítọ̀ tẹ́ pera yín ní men of God, you are no longer acting as men of God, you are now God of men. Ohun tẹ́ bá sọ làwọn ọmọ ìjọ fẹ́ ṣe, wọn ò fẹ́ sọ tọ́lọ́hún wí. Paul Adéfarasin, kú iṣẹ́ o. Tó bá ń ṣiṣẹ́, ìwọ náà bí ọmọ ló máa jẹ́ fún bàbá Tinubu o. Ó yẹ kọ́lọ́hún ti pàrokò fún ẹ o. Ó yẹ kọ́lọ́hún ti bá ẹ sọ̀rọ̀ o. Kí lọ́lọ́hún bá ẹ sọ fún bàbá Tinubu? Gbogbo yín ẹ fẹ́ wọlé lọ́ba, bí ọmọ ló máa jẹ́, because you are probably 63, 64, èmi gan 68. Mo fi pé mo lè bá bàbá Tinubu sọ̀rọ̀ because bàbá Tinubu is 89. Ọba àná ọmọ 1972 làwọn èyí tó fẹ́ kẹ́yìn ayé gbọ́ nìyẹn. Holy Spirit ní March 29, 1935 ni wọ́n. That makes him 89 years old. Wọ́n máa fẹ́ kán pera wọn ní 40, kán lọ́mọ 60. So Paul Adéfarasin, ṣebí Yorùbá ni ẹ, ẹ̀rù tún bà ẹ́ láti wọlé. Òun bọ́ lọ́rùn sọ̀rọ̀ tó ní gbogbo agbára, tó ní ìmọ̀, ó wà lè bá ẹ̀dá ẹgbẹ́ ẹ sọ̀rọ̀. So ìwọ ò ní advice kankan tó lè wọlé lọ pé bàbá Jagaban, nǹkan báyìí lórí, nǹkan báyìí l'advice ẹ fẹ́ advice ẹ kó máa ṣe tó bá fẹ́, as long as tẹ́yìn bá ti ń rí owó tiyín, tẹ́ ń jẹ, tẹ́ ń mu, táwọn ọmọ yín ń gbádùn, tẹ́ dẹ̀ wà ní safety. Ẹ̀yin tẹ́ wá pera yín ní pastors, ẹ dúró lórí anointing Ọlọ́run kó máa ṣọ́ yín. Ẹ ní six or eight goons tó ń tẹ̀lé yín pẹ̀lú ìbọn, but ẹ ń sọ fún àwọn ọmọ Ọlọ́run kan ní faith, Ọlọ́run á save wọn. Olópùrọ́ ni yín, adọ́run mòótọ́ ni yín, ìka ènìyàn dẹ̀ ni yín. So ẹ̀yin lè ní security guards, ẹ wá ń sọ fún àwọn ọmọ Ọlọ́run tó wà lábẹ́ yín come and pray for the protection and preservation of God. Ìka èèyàn ni yín. Gbogbo yín lè ń rò fọ́ọ̀kà, kò sẹ́ni tó máa bá yín jẹ́. Àtẹ̀yìn àtàrà ilé yín lè máa jẹ́ o. So Paul Adéfarasin, ọmọ Yorùbá ni ẹ. Tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì, ọmọ Ọlọ́run, ó yẹ kọ́lọ́run ti máa bá ẹ sọ̀rọ̀. Náà tó ní pé kọ́lọ́run máa bá ẹ sọ̀rọ̀, kó máa jíṣẹ́ fún ẹni tí ó ń ṣẹlẹ̀, kó máa fi wọ̀n ẹ́. Ṣé bí Ọlọ́run ló sọ nínú Jeremiah 33 verse 3 pé call on me and I will answer you, and I will show you great and mighty things that you know not of. Ìwọ ò rí gbogbo rògbòdìyàn tó ń lọ nílẹ̀ Nàìjíríà tí Fúlàní ń pa wá ni? Ó wọlé tọ̀ Ọlọ́run lọ kó bèrè pé, "Ọlọ́run, kí ló dé tí àwọn ọmọ Fúlàní ń pa àwọn èèyàn mi báyìí? Kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n sọ?" Gbogbo yín pa pínrín jẹ bí omi ìṣàsùn, bí omi àmù. Ẹ̀ ń wo bàbá Tinubu kó máa ṣe ohun tó wù. Ẹ̀rù ń bà yín láti sọ̀rọ̀ sí nǹkan táwọn Fúlàní ń ṣe, torí gbogbo yín wọ́n Nàìjíríà lẹ́fẹ́ àtòyìn tí ẹ bá gbọ́ pé Ọlọ́run sọ pé òun ti pín Nàìjíríà, tó bá máa ṣẹlẹ̀ sí yín, etí yín máa ya. Èmi kọ́ ni mo sọ ọ́, Ọlọ́run lòun ti pín. Ó gbẹnu òjíṣẹ́ arábìnrin Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì. Látijọ́ tí obìnrin yẹn ti sọ ni mo ti fi ń pàrokò fún yín pé kẹ́ ẹ dìde ní kíákíá. Tàtàǹtẹ̀ wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ ń tẹ́ ṣàṣà ní bẹ́yìn Yorùbá ṣe ń sọ. Kẹ́ gbéra, kẹ́ lọ bá bàbá Tinubu sọ̀rọ̀. Ṣùgbọ́n ó jó ní gbogbo yín. Ẹ nígboyà Nathan, ẹ lánàá tí ní Elijah, ẹ ní power Elisha. Àfi kẹ́ máa pariwo. Ẹ lánàá tí láti fi make billions and millions. Ẹ ní agbára, the real agbára kẹ́ sọ̀rọ̀ káṣẹ́ gùn, ẹ ní. Ó yẹ kẹ́ ti pàṣẹ fún Fúlàní pé ìwọ lẹ o, kó àwọn Fúlàní dásíbi tó yẹ kán wà. You cannot. Ó dẹ̀ wà Jeremiah 22:29 pé ìwọ lẹ o, ìwọ lẹ o, ìwọ lẹ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nísìnyí, ìwọ lẹ̀, ibi tí gbogbo Fúlàní bá wà, lánàá kó bẹ̀rẹ̀ sí ní gbé wọn mì. Ẹ nírú anointing yẹn bọ̀ Moses ni. Elijah pená kalẹ̀. Kí lẹ̀ ń pè kalẹ̀? Millions of naira, billions of pounds sterling, billions of yen ń tẹ̀yìn ń pè kalẹ̀ nìyẹn. Àtòyìn ti because gbogbo millions and billions tẹ̀rù pẹ́ kó kalẹ̀ yẹn, òtútù fẹ́ tẹ̀ ni, ẹ̀ kó lọ síbi kankan. Bàbá Daniel Olúkọ̀yà, MFM, Mountain of Fire and Miracles, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́. Ó di ẹ̀mélòó tẹ́ pé náà kalẹ̀ fáwọn ọ̀bàyéjẹ́ pé kí ni Ọlọ́run kó consume wọn? Elijah pé náà kalẹ̀, ó dẹ̀ mú 450 Baals ìbálẹ̀, Baals worshippers. Elijah nígboyà, ó kọjú sí King Ahab, ó kọ sí Queen Jezebel ìyàwó ẹ̀, kò dẹ̀ bẹ̀rù ẹ̀. Kájẹ̀ láyà ńgbà tó sọ nǹkan tó máa sọ tán, ẹ̀rù bà, ó sì sọ o. Elijah rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ààfin ọba, ó ń sọ fún àwọn ọmọ Ọlọ́run. Kí lẹ̀yin ti rí tẹ́ sọ fún President Presido Jagaban, Jagaban of Bourdillon, President of Nigeria? Kí lẹ ti rí? Kí lọ́lọ́run ṣó yín tó ní kẹ́ lọ́ba sọ? Àbọ́lọ́run òbẹ́yìn náà sọ̀rọ̀ mọ́ ládùúrú iṣẹ́ ribiribi tí tẹ́lẹ̀ ń ṣe. Ẹ̀yin ò tí tó pẹnu kalẹ̀ kọ́lọ́n finá kó bẹ̀rẹ̀ fi ní jó àwọn ọ̀tá Yorùbá tán fẹ́ sọ wá dẹrú àpàpàǹdodo. Ṣùgbọ́n tọmọ ọjọ́ yín kan bá ṣẹ̀, ẹ mọ̀ láti tì mẹ́wọ̀n, ẹ mọ̀ bẹ́ ṣe ń tì wọ́n mẹ́wọ̀n. Pásọ Olúkọ̀yà, ẹ̀yin ni mò ń bá wí. Tọmọ ọjọ́ yín bá ṣàṣìṣe, ẹ mọ̀ bẹ́ ṣe lè tì wọ́n sẹ́wọ̀n ọdún 9, ẹ mọ̀ bẹ́ ṣe lè ní kó lọ pa wọ́n. Tí yín kù díẹ̀ káàtó. Pásọ Olúkọ̀yà, I used to have a lot of respect for you, and I believe you are anointed. But èyí tí mò ń gbọ́ yìí, Tẹ́ ń ṣe ìtàn gbé wá sójú amúrùmọ́wòrán, kò ń ṣerú yín lè kí rádaràda yẹn máa rá lára. Kì í ṣerú yín o. Ẹ̀yin náà, ibi tẹ́ bá ti ṣì, ẹ padà lọ bá Ọlọ́run o. Mo mọ̀ pé máa ń ṣàánú, ẹ máa ń help àwọn ọmọléèwé, ẹ ń help àwọn, ṣùgbọ́n ẹ wọlé tọlọ́run lọ. Ntọ́lọ́run bá bá yín sọ, ẹ sọ̀rọ̀ o. Mo rí pé ẹ sọ̀rọ̀ látijọ́ yìí o. Ọdún 8 ni Buhari fi wà ń bẹ̀, mi rí ń tẹ́ sọ o. Ẹ sọ̀rọ̀ o. Ọlọ́run ò ní dóhùn mọ́ yín lóhùn o. Ẹ sọ̀rọ̀ o. Òun mò ń sọ tèmi fún yín yẹn o. Ẹ sọ̀rọ̀. Pásọ Túndé Bákàrè, presidential aspirant, mo mọ̀ pé Ọlọ́run ó gbẹ́nu ẹ sọ̀rọ̀ yìí tó sọ nígẹta ọ̀ṣọ́ ni o. Ó ní kí Ọlọ́run kó gbogbo akẹ́yìn ọmọ Nàìjíríà, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí lu àwọn pásọ̀ yín pa, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n lóko. Kò déédéé jáde lẹ́nu Pásọ Bákàrè o. Ọlọ́run gbẹnu ẹ̀ sọ ni o. Gbogbo ẹ̀yin pásọ Yorùbá tẹ́ jókòó sórí àpèrè, tẹ́ milk money, tẹ́ ń buy plane, mi sọ àwọn pásọ̀sì tó kù o tí wọ́n ń ṣe ẹ̀yà Yorùbá, bí a Ìgbò ni wọ́n, bí a Bẹ́ńdẹ̀lì ni wọ́n, ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Ṣẹ́gbọ́n tí Pásọ Túndé Bákàrè sọ is a pastor like you. Bẹ́ẹ̀ òun náà ti realize mistake tó ráwọn náà kó 100 million ọmọ ọjọ́ tó yẹ kó fi dáṣẹ́ ilẹ̀ fún wọn, tó yẹ kó fi ràn wọ́n lọ́wọ́, wọ́n lọ fi ra wọ́n fi ra fọ́ọ̀mù presidential, wọ́n lọ fi ra fọ́ọ̀mù tó fẹ́ fi ṣe presidency. Èèyàn kan kò vote fún wọn. Ọlọ́run pè wọ́n ní pásọ̀, àwọn ló fẹ́ jẹ president nílùú tó ti rí mọ́kùmọ́kùn rádaràdà, tó yẹ pé ẹ̀kọ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ àṣẹ sínú ayé Nàìjíríà ni. Ṣùgbọ́n ti yé wọn o. Ó ní gbogbo owó àwọn ọmọ ṣọ́ọ̀ṣì làwọn ń ná, làwọn fi ń dábìrà. Gbogbo yín ló ń bá wí. Ó dẹ̀ lóhun advice àwọn ọmọ ṣọ́ọ̀ṣì kán bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo yín lóko. Ṣe rí pé bàbá ńlá indictment nìyẹn? Kò déédéé gbẹnu ẹ̀ jáde, Ọlọ́run gbẹnu ẹ̀ sọ̀rọ̀ ni. Ìpè ní ìsí ẹ̀yin pásítọ̀ Yorùbá yìí ń bá lọ, tí ẹ bá ṣọ́ra ṣe, wọ́n máa ma sọ yín lóko ni o. Wọ́n máa ma sọ yín ní òkò ni. Kì í ṣe èmi ni mo sọ o, ìkànnù yín ló sọ o. Ẹ dẹ̀ mọ́ asọ̀rọ̀mátàsé ni rédíò Nàìjíríà ní Pásọ Túndé Bákàrè. Ẹ lè dóhùn mọ́ lẹ́nu. Ó sọ pé tí ẹ bá tún ìwà yín ṣe, àwọn ọmọ ọ̀jọ́ yín máa sọ yín lókò pa ni. In fact, ó ní káwọn ọmọ ọ̀jọ́ máa sọ àwọn lókò pa ni. Tán bá dẹ̀ sàwọn lókò pa, kọ́ kó gbogbo àwọn lọ sẹ́wọ̀n pé o lè alọ́nilọ́wọ́gbà, ọ̀kánjúà ní gbogbo àwọn. Pásọ̀ bí ẹgbẹ́ yín lóyìn dá ti yín o. So tẹ bá fẹ́ wọlé lọ bá fa wàhálà, òun nìyẹn. Òun náà kó 100 million tó lè bọ́ 50,000 people. Ó kọ́ lọ fi ra fọ́ọ̀mù. Kí ló ti di ẹ jáde? Buhari pocket owó gbogbo wọn ni. Buhari pocket owó 100 million gbogbo wọn ni. Àti Pásọ Ọ̀ṣínbàjò ní Yẹmí Ọ̀ṣínbàjò, pásọ níwọ náà o. Ojú ti ẹ̀gbà mi tì fún yín pé pẹ̀lú gbogbo àdúrú PhD lọ, ẹ lọ gbèsè ẹ̀yin non-entity, functional illiterate Buhari, torí pé ẹ fẹ́ jẹ vice president tí yín ti bá yín. Ẹ jókòó kẹ́kọ̀ọ́ constitution tó máa sọlẹ̀, tó máa sọlẹ̀ ńjọ, tó máa sọlẹ̀ ńkẹ́, káwọn ọmọ ayé rí constitution tẹ́ kọ́ mọ̀ pé alágbárí ni bọ̀bọ̀ yìí. Ẹ fẹ́ jẹ vice president. Vice president náà tẹ́ wá jẹ́, kí wọ́n ṣe yín? Ẹ wọ́n sọ yín di money distributor fáwọn èèyàn ọlọ́jà.
Ẹ wo mọ́ ṣe ridicule gbogbo ògo àti iyì yín lábẹ́ illiterate ọmọ Fúlàní. Ẹ mọ̀ pé wọ́n ti fi ojú yín, ọlá yín, wọ́n ti fi gbolẹ̀. Ìyẹn Pásítọ̀ Ọ̀ṣínbàjò, ẹ wo bọ́n ṣe wọ́ yín lẹ̀. Ẹ̀yin ń ṣe vice president lábẹ́ half-baked illiterate ọmọ Fúlàní, ọmọ Fúlàní. Tó yẹ kẹ́ wà ní ègì, kẹ́ máa kọ constitution oríṣiríṣi jáde, kẹ́ máa educate wọn here and there pẹ̀lú gbogbo ọpọlọ lọ́ọ̀tẹ̀ ní. Ẹ wá gbèsè abẹ́ Fúlàní, ọmọ amùtọ̀, ọmọ onímàálù, ọmọ àfìtọ̀fọ́rí. Ìjẹta mo sì rí wọn tí kan ní wọn tó ń fi ìtọ̀ tó ń jáde lára màálù fọ́rí. Àwọn ilẹ̀ Áfíríkà bá ṣe, ah, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin pásítọ̀ Yorùbá, lójú mi ẹ ti ṣí o. Àwọn ojúlówó GO mi ìfẹ́ pè yín ní a gbọ́dọ̀ sọ pé jàgùdà páálí, a lè ní general ọ̀kánjúwà, general olè, general ọ̀lẹ, general oníkòmọkòtọ́. Ṣé nǹkan tí GO yín stand fún nìyẹn? Ẹ̀ ń pera yín ní general overseer. What are you overseeing? Ẹ tọ́jú àwọn ọmọ ọjọ́, ẹ tọ́jú aráàlú, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ẹ náwó bẹ́ẹ̀ ṣe náwó falafala bí ọmọ nínàkúnà làwọn ọmọ yín náà ná. Ìyà ń jẹ àwọn tẹ kó sí abẹ́. Ọlọ́run gan ò bá yín sọ̀rọ̀ mọ́. Ọlọ́run ti ní pé ability yín, intelligence yín lè fẹ́ lò, ó ti pa yín tì. Àwọn tó wà available tí ń ṣe tí ẹ rò pé wọn ò kàwé, wọn ò ní intelligence tó yín, òun lọ́lọ́run bá sọ̀rọ̀. Ẹ wọlé tọ́lọ́run lọ o. Ẹ̀ṣẹ̀ ló mú parun wá o. Ẹ ti ṣí o. Chosen generation lọ́lọ́run ló ń pè yín, royal priesthood. Are you a royal priesthood or a royal ruiner? Royal dehumanizer, royal devastator. Ẹ ti devastate gbogbo àwọn ọmọ ìjọ, ẹ ti kó depression bá wọn. Àwọn míì ti commit suicide under your watch. Ẹ dẹ̀ lọ́mọ Ọlọ́run ni, ẹ ní ìjẹ́sí Ọlọ́run ni, ẹ lọ́mọṣẹ́ Ọlọ́run ni. Báwo lè ṣe máa jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run tí ìyà máa máa jẹ àwọn tó wà lábẹ́ yín, tára ò ní ta yín? 40 years ni Moses fi ṣiṣẹ́ ribiribi fún àwọn ọmọ Israel. A gbọ́ pé ó nílé, inú tẹ́ǹtì náà ló ń sùn sí. Ṣùgbọ́n ẹ̀yin, your God is a rich God. Your God is a rich God so that you can bastardize and you can ruin àwọn ọmọ tó wà lábẹ́ yín. Ẹ lọ ronú pìwàdà o. Òun lẹ ti gbọ́ lẹ́nu ìkànnù yín yẹn o. Pásọ Túndé Bákàrè ó ní kán sọ yín lóko, kí àwọn ọmọ ọjọ́ kó bẹ̀rẹ̀ sí í sọ àwọn lóko. Tọ́hàn bá dẹ̀ sọ yín lóko, kán kó gbogbo àwọn àtẹ̀yìn àtòun, kán kọ́ wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n, torí pé olè ní gbogbo yín. Èmi kọ́ ni mo sọ o, your co-pastor ló sọ, Pastor Túndé Bákàrè ló sọ. Ó ní káwọn ọmọ ọjọ́ máa sọ àwọn lóko pé December yìí kò yẹ kí kankan yín, kí ṣọ́ọ̀ṣì yín kankan kó tún dúró. Ó ní January is just too far. In other words, ní kíákíá ni kí àwọn ọmọ ṣọ́ọ̀ṣì kọ́ máa bẹ̀rẹ̀ sí ní sọ yín lóko. Nǹkan sí Túndé Bákàrè tó feel judgement tó feel pé gbogbo yín deserve yẹn, including òun gan alára. Ọlọ́run ló gbẹnu Pastor Bákàrè sọ.
Kì í ṣòun ló fẹ́ sọ, ṣùgbọ́n ó ti sọ. Ọ̀rọ̀ ni tó bá bọ́lẹ̀, ẹ̀yin ni kò ṣe kó jẹ mọ́. So ẹ roll with it. Kí gbogbo yín ní kọ̀ọ̀kan lápapọ̀ kẹ́ kóríjọ, kẹ́ lọ bèrè lọ́wọ́ Ọlọ́run bí ẹ ti ṣe o. In the secular world, àwọn tó ní acumen, tó ní intelligence, wọ́n á kóra wọn jọ. Bẹ́ẹ̀ yín pásítọ̀ Yorùbá ṣe rí, wọ́n á ní ọ̀nà wo ló yẹ ká gbé gbà strategically. Ó yẹ kẹ́ ti mọ̀ ipe ogun àwọn brigadiers, àwọn ọ̀jọ̀gbọ́n ló ń jagun. Ẹ wá jẹ́ ọmọ Ọlọ́run, ẹ ní spiritual power tẹ máa fi stem gbogbo nǹkan tó ń lọ ní Nàìjíríà. Ẹ lè sọ̀rọ̀, ẹ̀rù ń bà yín. Ẹ lè bá bàbá Tinubu sọ̀rọ̀, ẹ lè pàṣẹ fún Fúlàní. Ẹ wá dàbí impotent GOs, gbẹ̀wù dání, gbẹ̀wù dání. Fúlàní lẹ́ẹ̀ lè pàṣẹ fún Fúlàní. Nígbà tí Elijah sọ pé kójú àwọn àmì tó fẹ́ wá mú kó fọ́, instantaneously ojú wọn dẹ̀ fọ́ níbi tó dúró sí. Láti ọdún 8 tí Buhari ti ń jẹ wá níyà lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí kankan nu yín tó lè dàbíra, ṣùgbọ́n ẹ̀ ń gba millions. Even nínú COVID, Bishop Oyedepo ní kọ́ṣe máa fi tithe náà fi ránṣẹ́. Èèyàn wọn ló ń ṣiṣẹ́ nígbà tí COVID dé? Ẹ ṣe fẹ́ kówó yìí jọ ṣá, owó tẹ̀ ní kó lọ sí anywhere, anywhere. Ṣíṣì náírà, dọ́là kò bá yín lọ sí anywhere. Ẹ̀yin àti Ọlọ́run yín lẹ́jọ́ máa wà nínú ilẹ̀ yẹn. Body yín á wà ń bẹ̀, spirit yín ti lọ bọ́ lọ́run. Nta lánàá nínú Bíbélì ni. Tẹ́ bá wá débẹ̀ lọ́lọ́run máa mọ̀ bóyá hell lẹ fẹ́ lọ àbẹ̀ máa bá òun gbé pẹ̀lú Jésù. Ẹ ti ṣe o, ṣùgbọ́n ayé ṣì wà fọmọlúàbí yín o. Ayé ṣì wà láti tọmọlúàbí yín ṣe. Ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ, ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kọlọ́run lè máa bá yín sọ̀rọ̀. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ kọ́sọ́ bá bá yín sọ̀rọ̀ látọdún 9, ó yẹ kí something concrete jáde. Ní ìtí bàbá Tinubu débẹ̀, ọmọ Yorùbá ẹgbẹ́ yín tó yẹ kẹ́ ti fi kún lukùn, kẹ́ ti fàyà láyà, kẹ́ ti gbé nǹkan tọ́lọ́run sọ fún yín. Àbí Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ concerning àwọn ọmọ Yorùbá? Bẹ́ẹ̀ ṣe máa ra new plane, new mansion, tẹ́ ṣe máa kọ́ new buildings, òun lẹ̀ ń wá àtòyìn tì. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ ti gbọ́ nǹkan tí Pásọ Túndé Bákàrẹ́ sọ o. Èmi ò ní ẹ sọ wọ́n lóko o, but ẹ fi ọ̀rọ̀ wọn tó Ọlọ́run létí, ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá mi.
Nípa àwọn pásítọ̀ wa yìí tó ń pera wọn ní G.O.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ fi ara balẹ̀ tẹ́ bá mi gbọ́ ògidì ọ̀rọ̀ tó jáde látẹnu ọmọ kan.
Wọ́n sọ wọn di general overseer. Ọlọ́run ní general overseer tó ń fúnra wọn ní title.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe awareness yìí.
Wọn ò tiẹ̀ sọ pé servant of God mọ́.
Ṣé lásìkò tá a wà yìí, tá a bá ti gbọ́ gbẹgbẹgbẹ, jẹ́ ká jọ gbé.
Wọ́n sọ̀rọ̀ wọn ọ̀gágun.
Tí gbogbo wa bá jọ tọ̀ sí ojú kan náà, àwọn ṣùkùṣùkù.
Kò burú. Kò burú o.
Tí gbogbo wa pátápátá, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, tí a bá jọ tọ̀ sí ojú kan náà, ó máa hó dáadáa, á lè fún wa ní ohun tá a fẹ́.
Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ohun tí mo fẹ́ bá
Ṣùgbọ́n tá a bá tọ̀ kélekèle, kò lè hó débi tó máa fún wa ní ohun tá a fẹ́.
àwọn men of God, I hope they are men of God and not God of men. Sọ nìyẹn o.
Kò lè so èso rere, kò lè mú ohun tó dá jáde fún wa.
Èyí tó sì ti ṣínú wọn kán wọlé tọ̀
Nítorí ìdí èyí, ẹ túbọ̀ bá mi pín ètò yìí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ẹ jẹ́ kó délé kó dóko.
Bàbá Jésù lọ, kán lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kán béèrè the new path
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, àtẹ̀yin àgbà, àtẹ̀yin sisí, àtẹ̀yin sàwáwò mi, ikú òkùnkùn nípa wa, agbára ò ní dá wa.
to cross. Èyí tó máa gbé wọn dé ilẹ̀ ìlérí, tó máa gbé wọn déwájú Jésù Kristi, tó máa sọ fún wọn pé well done, my diligent servant.
Gbogbo ẹ̀yin màmá, bàbá tẹ̀ ń jà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí ẹ wò wípé mélòó ló kù tẹ́ fẹ́ lò láyé, tẹ́ dúró nídúró pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ilẹ̀ ò ní gbé yín mì lójijì, àní wá gbogbo yín tì, agara ò ní dá yín, àìsàn ò ní ṣe yín.
Wọnú ilé ìgbádùn rẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ tún wá fi òógùn yín, tẹ́ wò pé, ọ̀nà wo lèmi náà lè gbà láti ran ìrìn àjò ògo ilẹ̀ Yorùbá lọ́wọ́, láti jẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, tẹ́yìn wá mú nínú owó òògùn yín tẹ̀yìn tọwọ́ bá pò, tẹ́yìn náà lọ, ilẹ̀ ò ní gbé yín mì lójijì, àní wọ́n ti ní banújẹ́, ẹ̀ní dòkú láṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ẹ ṣé o. Màá máa rí yín bá. Ó tún dìgbà kan náà. Bí ṣe máa ń sọ, a máa délẹ̀ lérí, Olúwa ti pín. Èmi àti yín, ẹ̀yin àtèmi àti ìbátan wa, àní ṣubú dànù.
Lẹ́yìn yẹn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn product tàǹtà òun ló kàn ó.
Àní nàgà kọ́lọ́run tó lé wa lọ́wọ́. A máa délẹ̀ lérí.
Ìpolówó ọjà ni.
Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni.
Now kí.
Kí làwọn tí mo mú wá fún yín?
Àní sí pẹ̀lú yẹ.
Ẹ̀yin náà kàn tiẹ̀ wo face baby of Yorùbá nation.
Àmàdélẹ̀ lérí. Tàṣẹ tàṣẹ Elédùmarè.
Ẹ wo bó ṣe fojoojúmọ́ dà bí egbin.
Torí ẹnu Ọlọ́run ló ti jáde.
Ẹ má wo ti kámẹ́rà tí ó gbádùn o.
Ọlọ́run ò dẹ̀ kí ń sọ̀rọ̀ kó tó kó jẹ because it's not the son of man.
Before you can talk, you have to see me one on one. Kẹ́ wá wo face yẹn. Kí láṣìírí ẹwà yẹn?
Màá máa rí yín bá o, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nu.
Iléeṣẹ́ Danari Skin Care ni.
Ẹ ṣé.
Ṣẹ́rí iléeṣẹ́ Danari Skin Care, wọ́n ní face soap.
Ó dìgbà kan náà. Bye bye.
Face soap mi ti wà ń bedroom báyìí, but láti bí jọ́ mélòó sẹ́yìn mo ti display ní èèyàn ti rí. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time lẹ̀ tí rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ sọ pé Lady K, face soap yín yẹn gangan ni mo fẹ́, àti face cream àti face cleanser tẹ́ ń patronize, tẹ́ ń rà á. Ní agbára Ọlọ́run, ẹwà yín ò ní bàjẹ́, ogun ò ní kó yín lẹ́wà lọ, because tí wàhálà bá ti pọ̀ lápọ̀jù, èèyàn ò ní ráyè tọ́jú body. So gbẹ̀yìn tẹ́ bá sì fẹ́ tọ́jú skin yín, either body ni àbí face ni, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen, or kẹ́ ṣe kí ni, kẹ́ chat me up kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Inú mi á mọ̀ ọ̀dọ̀ àyà ara mi á máa yá gágá tó bá ti débi ìpolówó, because Ọlọ́run ò jẹ́ kí n bá wọn gbégbékúgbé, Ọlọ́run ò jẹ́ bá wọn polówó nǹkan burúkú. Kéèyàn tó lè wà lórí product kan for good 4 years, ó yẹ kẹ́ mọ̀ pé product yẹn máa wà pa ni, ó máa gbá skinny. Àdẹ̀ríyàn pèrè sórí ètò pé Lady K, product tẹ́ polówó fún wa yóò dá lẹ́yìn Lady K, ẹjọ́ á nídìí nọ́mbà. Ṣe rí pé ògo ni fún Ọlọ́run. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ fẹ́ tún body yín ṣe, abẹ́fẹ́ tún face yín ṣe, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ jẹ́ ká àwọn product tó ní fún yín. Wọ́n ní face soap, wọ́n ní face cream, wọ́n ní face cleanser, wọ́n ní body cream, wọ́n ní body soap, wọ́n ní dark knuckle cream, dark knuckle cream wọ́n ní, wọ́n ní face burn. Yàtọ̀ sáwọn ní àmútọ̀run wá báyìí ò ṣẹ́ ti àmútọ̀run wá. Yàtọ̀ sí yẹn, tó bá ti jẹ́ wípé face burn ní titi yín, wọ́n ní product tẹ́ máa lò sí. Àbí gbogbo ojú yín ó wá ní spot dúdú dúdú, bóyá pimples ti mú yín, gbogbo mark dúdú dúdú yẹn wá wà ń bẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín ni, ó máa lọ ẹ̀ ní gbùrú ẹ̀ mọ̀. Ẹ̀yin ṣọ̀rọ̀ order fún face soap wọn àti face cleanser àti face cream kẹ́ máa lò fún face yẹn. Nínú ẹ̀pẹ̀, nínú àdúrà, ẹ̀ fi kọ́ ránṣẹ́ sí Lady K. Tó bá dé jẹ́ body yín náà lẹ fẹ́ tún ṣe, either ẹ jẹ́yàn pupa, abẹ́ jẹ́yàn dúdú, abẹ́ jẹ́ kò dúdú kò pupa, abẹ́ wá tún wá jẹ́ dúdú tẹ fẹ́ dòyìnbó, ẹ gbá mi láago kí n fọ̀nà hàn yín. Ẹni tó mọ̀nà ní kẹ́ tẹ̀lé. Ilé iṣẹ́ tó mọ̀ ọ́ ṣe, tó mọ̀ ọ́ pò, tó mọ̀ ọ́ produce, òun ní kẹ́ wà, which is Danari Skin Care. Ìlú UK ni wọ́n wà. Àìmọye èèyàn tó ń produce the cream, àìmọye tó ń ṣe cream nílùú UK, but mo fọwọ́ ìsọ̀yà fún yín pé tẹ́ bá ra product iléeṣẹ́ Danari Skin Care, ẹ ní ever ever regret pé ra product wọn, because it's very good. That is what I've been using since 4 years, tí ó dẹ̀ sí àní-àní kankan níbẹ̀. Always glow ni. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà tún wà ní ṣẹ́yìn àwọn product wọn yẹn, kì í ṣe product ẹ̀ máa rà every month o. Even their body soap, body cream, look at it. Bí ike body soap wọ́n ṣe máa ń wà nìyí. They have different different type of soap. Wọ́n ní tó jẹ́ white colour, wọ́n ní tó jẹ́ pink colour, wọ́n lóríṣiríṣi. Ó depend bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí. Ṣẹ́yẹ́ lè báyìí sí wọ́n ṣe send ẹ̀ sí mi ní tuntun ni. Òun nìyí, tuntun lélẹ̀ báyìí tí wọ́n ṣe send ẹ̀ sí mi ní. Ṣẹ́rí àríkí ọṣẹ tẹ̀ ń wò lọ́wọ́ mi, ó wá kéré jù, 3 months lẹ́ máa fi lò. Ó kéré jù. Ṣe é pé kì í ṣe nǹkan tó máa ń wọlé lórí lóṣooṣù? Ẹlòmíì ọ̀sọ̀ọ̀sẹ̀ ló ń rọṣẹ̀ wẹ̀, ló ń rà para. Ẹlòmíì oṣooṣù ló ń wó sórí body cream and body soap. Tí iléeṣẹ́ wọn ò rí bẹ́ẹ̀. Ẹ rà kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ lò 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 ní àlòtún lò. 3 months ó kéré jù. Size àwọn body cream wọn ni òun nìyí. Body cream wọn, container wọn, bó ṣe máa ń rí ni. Body cream tẹ́ ń wọ iná, 3 months pé ẹ tiẹ̀ gbọ́ sára láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, 3 months ni. Bákan náà, wọ́n dẹ̀ ní oil. They have different different type of oil. Wọ́n ní àwọn oil yẹn lóríṣiríṣi. Mo fẹ́ mú oil mi wá ni o. Ẹ wo oil lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Face cream náà lóríṣiríṣi ni wọ́n ní. Face soap náà, ìyẹn tiẹ̀ oríṣiríṣi náà ni. Tó bá jẹ́ téèyàn dúdú lẹ bá fẹ́, tó bá dẹ̀ jẹ́ tó máa jẹ́ kí face yín kó pupa ni wọ́n ní. Òun ní face cream làwọn eléyìí tẹ̀wọ̀n. Kí ṣe pé máa lo méjèèjì pọ̀. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín rí lọ́ máa fi mọ ẹ̀tọ́ máa tà fún yín, bóyá lè àbẹ́lẹ̀. So bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, a tún wá padà sí orí dark knuckle cream náà wọ́n ní àti kúrò lórí ti yẹn ni. Lẹ́yìn yẹn, yìí tẹ́ bá fẹ́ ra bag, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra oríṣiríṣi nǹkan, bag àti shoe, ẹ wò ó, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ o. Unique, Unique, Unique ló ń ta àwọn nǹkan tẹ́ lè lò tó jẹ́ pé àwọn èèyàn á rí yín báyìí, wọ́n á tún máa tún yín wò pé, "Wow, look at this beautiful lady."
Look how beautiful she is. Iléeṣẹ́ Unique ló lè ṣe o, kò sẹ́lòmíì. Ẹ gbà bẹ́ẹ̀. Tí n bá sọ fún yín pé kò sẹ́lòmíì, kò sẹ́lòmíì ni mo sọ yẹn. Bákan náà tún wá ní, tẹ́ bá tún wá nídìí àwọn oògùn àgbòjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, TL Natural Herbal, àwọn náà ṣe kí ni? Wọ́n ní product tó gbá ski tẹ́lẹ̀ lò tó mú yes. Ẹ̀yin tẹ́ ní dé oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, oògùn flat tummy, oògùn manpower, oògùn kí ló tún kù náà, flat tummy, gbogbo ẹ̀ lóríṣiríṣi ṣá. Àgbo tó wà pa tí mo fọwọ́ ìsọ̀yà fún yín wípé tẹ́ bá rà, àdúrà lẹ́ẹ̀mọ̀ ṣe ránṣẹ́ sí Lady K. Mo ní wọ́n bí, but mi ìfẹ́ advert yìí, mi ìfẹ́ kó gùn jù. I have different different types. Ìtẹ̀mí náà ń lò ní o. Gbogbo ìtẹ̀ wò lọ́wọ́ mi tí mo gbé sí báàgì yìí is for use níbí o. Ìtẹ̀mí náà ń lò, tára ń lò díẹ̀ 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 ni, kò gba girigiri, kò ṣeé má ní. Òun ní ìtẹ̀ máa soak, òun lélẹ̀, ẹ máa soak ẹ ní. Ẹ lè fọtí soak ẹ, lè fomi soak ẹ. Irú eléyìí sí, mo ti bùnú ẹ, mo ti soak ẹ pẹ̀lú omi. À ń gbẹlura, kìdẹ́ ṣojoojúmọ́. Bákan náà dẹ̀ tún wà, tó bá yẹ pé tó máa jẹ́ kẹ́ purge, tẹ́ máa ya gbogbo ìpín yẹn báyìí, tẹ́ rí pé yes, yẹ̀dí yẹn ti wọ̀ yín body gidi, ẹ̀yẹn ṣàrà lọ fún àgúnmu wọn. Àgúnmu yẹn lélẹ̀, mo ní yẹn náà táwa náà ń lò. Òun ní èyí tá à ń lò tẹ́lẹ̀ nìyí. Mi ò jẹ́ kó tán, mo tún ti ní kó bá mi send mi, wọ́n tún ti send ẹ̀. Ó ṣiṣẹ́ gan. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ trust me. Ṣé gbogbo nǹkan ọmọkùnrin yín tí ò lè ṣe dáadáa yẹn, tí ẹ bá gbé lura, wàhálà, nǹkan ọmọkùnrin yín máa dìde padà. Ẹ máa ṣe tó máa yà yín lẹ́nu pé, "What? Ṣé pé jẹ̀dí ló pa mí lóko?" Ọlọ́run gbọ́, ẹ máa perform dáadáa. Tó bá dẹ̀ jẹ́ pé ti diabetes náà ni, wọ́n ní lóríṣiríṣi. Tó bá dẹ̀ jẹ́ wípé ti flat tummy náà ni, bóyá ikùn titi yín ló ti tóbi jù ní ò jẹ́ kẹ́ lè ta tẹ̀kànlẹ̀, ẹ pè mí kí fún yín phone number wọn. Wọ́n ní wọn lóríṣiríṣi tó wà pa, tó mú yes gidi. Bákan náà dẹ̀ tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual, bẹ̀rẹ̀ látòrí lọ́fíńdà, anything spiritual, please contact me. Bákan náà lórí WhatsApp, ẹ pè mí lórí WhatsApp. Either ẹ kàn ní the Victory soap, Victory oil, àbí Victory perf, àbí mercy oil, mercy soap, money soap, anything téèyàn ọ̀nà èèyàn máa ráàánú gbà, tọ́nà èèyàn máa ṣí, ẹ pè mí kí n put yín túbẹ̀ ṣe máa get ẹ. Any country tẹ́ bá wà, ó máa tẹ̀ yín lọ́wọ́. So mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan. Ní agbára Ọlọ́run, a tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ̀yin náà tún bá mi polówó fún gbogbo àwọn tẹ́ bá mọ̀. Ire lójú owó ń rí, ire lójú gbogbo wa máa rí láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́.